Ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ṣe dáadáa ni mo bá yín? Nǹkan kan ṣẹlẹ̀ lójú mi lánàá, mo dẹ̀ feel pé kí n jẹ́ kí àwọn kí n share kíní pẹ̀lú àwọn èèyàn, pàápàá àwa obìnrin. Not only pé mo wò pé kí n share pẹ̀lú àwọn èèyàn, but àwọn èèyàn sọ fún mi pé mo lè fi platform yìí kí n fi jẹ́ kí àwọn obìnrin mọ̀ wípé tí anything bá ń ṣẹlẹ̀ nínú ilé wọn, nínú marriage wọn, wọ́n ní support. A lot of support ló wà fún wọn nílùú yìí. Nǹkan tí wọ́n kàn jẹ àwọn èèyàn nílùú yìí ni pé kí wọ́n speak out, pé kí wọ́n má dákẹ́, kó má bo ara wọn pa. Mo dẹ̀ mọ̀ pé ní Nàìjíríà náà, support náà máa wà fún obìnrin tó bá ń go through emotional problems nínú marriage, but bóyá wọ́n lè má mọ ọ̀nà tí wọ́n fi lè gbà á tó fi lè get support yẹn. Reason tí mo ṣe ń sọ ni pé ẹ má máa wò pé màá pa mọ́ra, màá forítì, màá forítì. Nígbà tí kinní yẹn bá máa boomerang, ó lè fi mark tó jẹ́ pé ẹ máa kinní yẹn lè máa sìn títí dọjọ́ kú tẹ́ẹ̀dẹ̀ ní pápá ní marriage yẹn. There's something tó máa ń pè ní gaslighting. Wọ́n ń lò ní mental health, mo wàá mọ̀ bóyá wọ́n ń lò káàkiri. Wọ́n ń pè ní gaslighting. Kò sí ẹni tí ò lè gaslight, even obìnrin, ọkùnrin nínú marriage, but most of the time obìnrin ló máa ọkùnrin ló máa ń ṣe. Kí dẹ̀ ló ṣe jẹ́wọ́ ọkùnrin? Torí wípé àwọn ọkùnrin náà máa ń sábà quiet or can pretend to be quiet outside, but nínú ilé wọ́n máa fìtìná tí obìnrin. Kí náà pè ní gaslighting? Àwọn òun ní gaslighting wípé nígbà tí àwọn ẹni tó jẹ́ èṣù, tó jẹ́ òun ló burú, tó ń play victim, nígbà tí ẹni tó jẹ́ pé òun ló burú tó ń fìtìná tí ẹnì kejì, tó jẹ́ pé àwa máa make ẹnì kejì yẹn máa feel guilty, a máa make pẹ́ni pé ẹnì kejì yẹn gangan ló burú nínú ìwà, nínú ọ̀rọ̀ kò, ó máa fẹ́ take sanity away from ẹnì kejì. Ó máa jẹ́ kí ẹnì kejì yẹn á máa jókòó, á máa rò pé ìṣe ṣé kò ṣe pé bóyá òun lòun ò dá nínú marriage yìí ṣá? Ṣé kò ṣe pé bóyá òun lòun burú? Ṣé ìwà tó ń wù yìí lóòótọ́ ṣó dá? Torí wípé ẹni tó ń gaslight ẹ̀yìn ọkùnrin, most of the time a máa make obìnrin máa feel wípé òun ló burú. Ọkùnrin yẹn á máa play victim. Irú wọn, tí ẹjọ́ bá ṣẹlẹ̀, wọ́n lè máa sunkún. Irú wọn, tí ẹjọ́ bá ṣẹlẹ̀, wọ́n lè ṣe, wọ́n á mí kanlẹ̀ débi wípé àwọn tó wà ń bẹ á fi pé, "Ah, obìnrin ti fìyà jẹ obìnrin ti, ah, ó ti fojú máyín ráre o." Irú nǹkan tó ń pè ní gaslighting nìyẹn. Àwọn ọkùnrin ló máa ń sábà ṣe nínú marriage. Wọn ò ní fẹ́ jẹ́ kóbìnrin believe pé view ẹ̀ right. Wọ́n máa fẹ́ kóbìnrin believe pé òun wípé ẹ̀ òun lòun burú. Every time lóbìnrin yẹn máa feel guilty. Every time lóbìnrin yẹn máa blame ara ẹ̀ pé, "Ah, ó dàbẹ̀ ni pé nǹkan tí mò ń ṣe yóò dáa." Irọ́ dẹ̀ ni. Wọ́n máa ń sábà work on psyche obìnrin ni. Wọ́n máa ń sábà work on their brain obìnrin. Ẹ jẹ́ kí n sọ implication kìíní yẹn fún yín. Implication gaslighting ni pé at some point, tó o bá ṣọ́ra, wà ní mental problem. Ìwọ obìnrin tó bá ń ṣe fún ẹ mọ orí tí mo ṣe ń sọ pé ọkùnrin ló máa ń sábà gaslight, because àwọn ọkùnrin náà máa ń pretend pé àwọn quiet. Àwọn ọkùnrin míì náà làwọn èèyàn máa ń rí níta pé wọ́n quiet, tó máa ń jẹ́ṣù nínú ilé. Obìnrin náà fìpara wa máa ń ṣe gbùgbùgbùgbù. Lára àwọn signs tá a máa rí tí ẹ fún nínú obìnrin wọn, nínú àwọn ọkùnrin tó bá ń gaslight, wọ́n ní àwọn technique kan. Wọ́n máa ń wọ́n máa ń wọ́n máa wọ́n máa ń hold on to things. Wọn ò kì í fẹ́ fún obìnrin tí wọ́n bá ń terrorize láyè láti sọ̀rọ̀. Wọ́n ní technique tó máa fi ń withhold nǹkan tó jẹ́ pé wọn ò kì í fẹ́ fún obìnrin tó bá yẹ pé òun náà, obìnrin tó yẹ pé òun náà ń gaslight, wọn ò kì í fẹ́ fún ní àyè láti sọ̀rọ̀. Wọ́n máa mọ bó ṣe máa manipulate ẹ̀. Irú àwọn ọkùnrin báyìí ló máa ń pa irọ́. Wọ́n máa parọ́, ẹ̀ lè gbọ́ òótọ́ lẹ́nu wọn. Wọ́n máa mọ fact o, bẹ̀ wọ́n máa kúrò nínú fact, wọ́n máa parọ́, because àwọn èèyàn dẹ̀ máa believe wọn nítorí personality wọn, nítorí ojú tí wọ́n gbé sójú, nítorí bí wọ́n ṣe gentle. Gaslighting ni wọ́n ń pè wọ́n. Gbogbo nǹkan tí obìnrin bá ṣe báyìí, wọ́n máa counter ẹ̀ ni. Wọn ò rí nǹkan tó dá nínú obìnrin. Wọ́n máa ń live in denial. Kò sí tẹ́ bá ṣe nǹkan fún wọn, tó bá máa sọ̀rọ̀, wọ́n á lẹ̀ ṣe, wọ́n á pretend pé àwọn gbàgbé. Wọn gbàgbé o. Any small thing, wọ́n máa wọ́ ọmọ yín lọ́wọ́ ni. Wọ́n á láwọn gbàgbé, wọ́n á ní ẹ̀ ṣe kinní yẹn fún wọn, wọ́n á ní kò rí nǹkan tó bá ti dá báyìí pé ẹ ṣe fún wọn, wọ́n á ní ẹ̀ ṣe fún wọn. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tó bá ń gaslight, wọ́n á lẹ̀ ṣe fáwọn, wọ́n á ní irọ́ ni, wọ́n á ní kò síbi tẹ́ fi ràn wọ́n lọ́wọ́, kò síbi táwọn ti ní growth láàrin.
Gaslighting náà máa ń pè. Wọ́n tún máa ń divert. Tẹ́ bá ń sọ̀rọ̀ kan, bóyá ọ̀rọ̀ yẹn wọ́n rí pé ìwọ obìnrin máa benefit nínú ẹ̀, wọ́n á divert ọkùnrin kúrò nínú ọ̀rọ̀ yẹn, wọ́n á change topic mọ́ ẹ lọ́wọ́. Bóyá ẹ̀ ń sọ̀rọ̀ pé bóyá ó ṣe nǹkan kan fún ẹ, nǹkan kan tó ti rí pé òun ti jẹ̀bi, wọ́n á change topic mọ́ ẹ lọ́wọ́. Nǹkan tó ń ṣe fún psyche ni pé wọ́n ń ba ọpọlọ ẹ jẹ́ ni, débi wípé wọ́n wá máa jẹ́ tẹ́ bá lọ sí court gan, bọ́n ṣe máa ṣe níwájú adájọ́, tó bá ṣọ́ra, wọ́n á jàre ẹjọ́ yẹn. Ìwọ wàá máa ríra ara ẹ, wọ́n máa jẹ́ kí ìwọ tó jẹ́ victim gangan, wọ́n á jẹ́ kó máa ríra ẹ bí èṣù, wọ́n á jẹ́ kó máa ríra ẹ bíi pé, ah, ìwọ ló dáa. Wọ́n wá máa re-examine ara ẹ, wọ́n máa re-evaluate ara ẹ pé ṣé òun ṣe dáadáa nínú marriage yìí? Ṣé nǹkan tó dáa lòun ṣe? Ṣá ṣé kò ń ṣe pé wọ́n ló ń da marriage yìí rú? Gaslighting ni. Wọ́n ń ṣiṣẹ́ lórí ọpọlọ ẹni, wọ́n ń ṣiṣẹ́ lórí brain ẹni. Wọ́n máa gbogbo, wọ́n tún máa ń trivialize nǹkan. Wọ́n á sọ nǹkan kan, everything, kò sí bó ṣe lè tóbi tó, wọ́n á máa accuse ìwọ tí wọ́n tó ń terrorize, wọ́n á máa accuse ẹ wípé o ti ń ṣe jù. Wọ́n á ní o ti wà too sensitive, wọ́n á lò wà over sensitive. Wọ́n ń gún ẹ lábẹ́rẹ́ o, wọ́n ń já ẹ léèkánná o, ṣùgbọ́n wọn ò fẹ́ kó sọ̀rọ̀, wọn ò fẹ́ kó dùn ẹ́. Tó bá sọ̀rọ̀, wọ́n á ní o ti ń wà over reactive, wọ́n á ní o wà over sensitive, wọ́n á ní nǹkan ti ká ẹ lára jù. Wọ́n dẹ̀ mọ bó ṣe ń apologize constantly. Wọ́n máa apologize ni. Àwọn tó bá ń gaslight, àwọn gaslighters, wọ́n máa apologize ni. Ọkùnrin, gbogbo àwọn ìwà wọn ni mò ń sọ fún yìí. Wo obìnrin tó bá bá rẹ nínú irú marriage báyìí pẹ̀lú ọkùnrin, tó o bá ṣọ́ra, ó máa padà ní mental health problem, ó máa padà ní mental illness tó o bá ṣọ́ra. Ìwọ obìnrin tó bá ti rí gbogbo àwọn qualities nǹkan tí mò ń sọ yìí, I'm telling you, gaslighting náà ń pè. Àwọn ọkùnrin tó máa ń sábà quiet, àwọn náà máa ń ṣe. Àwọn ọkùnrin tí àwọn èèyàn máa ń sábà respect níta pé, ah, ó máa gentle o, ewu bó ṣe ń rìn, ah, kíní kan, àwọn náà máa ń sábà ṣe, tó jẹ́ pé àwọn èèyàn ò ní mọ̀. Obìnrin yẹn dẹ̀ ń go through hell. I have just come to tell you this morning wípé if you are facing this kind of problem in your marriage, jọ nítorí Ọlọ́run, ní support. You can talk to me. Tí n bá rí, mi ò kí ń sọ nǹkan tí mo rí lánàá, ó lágbára díẹ̀. Gaslighting in marriage, ó pọ̀ lọ́wọ́ ọkùnrin, ó pọ̀ lọ́wọ́ ọkùnrin, ó pọ̀ lọ́wọ́ ọkùnrin, honestly. And àwọn aráàta ò kí ń rí ìwà wọn. Ìwọ obìnrin nìkan ló máa suffer nínú ilé. Ìwọ ló máa suffer nínú ilé. Tẹ bá sọ̀rọ̀, ó máa ń mú ẹjọ́ rò, ó máa dress ọ̀rọ̀ yẹn débi pé tẹ bá kójó rí fóònù lẹ́tí sọ̀rọ̀, tó bá gbé fóònù lẹ́ bá wá wò pé, ah, ṣé kò ń ṣe pé mi ni mo burú báyìí? Ṣé kò ń ṣe pé bí a mo jẹ̀bi? Ṣé kò ń ṣe pé bí àwa tí mo dẹ̀ wù fọmọkùnrin yìí ò dẹ̀ dá o? Gaslighting ni. Wọ́n ti work on your psyche. Gaslighting là ń pè ní mental health. Wọ́n ti work on your psyche. Pé ìmọ̀ nǹkan táwọn èèyàn ń pè, but a máa ń lo kíní yẹn nínú lọ́dọ̀ wa. Gaslighting ni. Àwọn ọkùnrin ló máa ń sábà ṣe fún obìnrin. Àwọn ọkùnrin tó dẹ̀ máa ń sábà ṣe, àwọn ni ọkùnrin tó máa ń quiet. Àwọn ni ọkùnrin tí àwọn èèyàn máa ń rò bíi pé, ah, ó quiet, kò kí ń sọ̀rọ̀. Wọ́n ṣi tó bá ti nírú problem báyìí, mo ti sọ àwọn signs tó máa rí lára wọn tó bá mo máa fi rí ọkùnrin tó ń gaslight nínú ilé. Wọ́n máa ń withhold kínní, wọ́n máa ń withhold ọ̀rọ̀. Wọn ò kí ń àwọn ní technique tó máa ń lò. Wọn ò ní listen sí ẹ láéláé, torí àwọn non gaslight ẹ, non gaslight ẹ. Wọn ò ní listen sí ẹ. Kò sí nǹkan tó máa sọ, wọn ò ní fún ẹ ní time láti sọ̀rọ̀. Wọ́n máa ń parọ́, wọ́n máa ń counter nǹkan. Kò sí nǹkan tó sọ báyìí, wọ́n máa counter ẹ ní. Wọ́n máa play on, wọ́n máa work on your mental health. Wọ́n máa bà sanity ẹ jẹ́, wọ́n máa bà sanity ẹ jẹ́. Wọn ò ní rí nǹkan in your own views láíláí. Kò sí bó ṣe lè gbọ́n tó, wọn ò lè rí nǹkan kan in your own views. Wọ́n máa ń live in denial. Kò sí nǹkan tó lè sọ fún wọn, máa pretend pé àwọn gbàgbé. Wọ́n á wọ ọmọ ẹ lọ́wọ́, wọ́n á lò ṣe, wọn ò gbàgbé, irọ́ náà pa. Wọ́n máa ń divert issue. Wọn tó bá sọ̀rọ̀ báyìí, wọ́n á sọ báyìí, especially tó bá rí pé àwọn jẹ̀bi. Wọ́n máa ń trivialize issue. Kí náà máa fi trivialize issue? Wọ́n máa make ẹ feel pé wà oversensitive, wà overreactive, wípé kí ló tí ì ṣẹlẹ̀ tó ti ń ṣe báyìí. Constantly wọ́n máa apologize. Wọ́n bá ti rí pé o ti mú àwọn báyìí, wọ́n sáré apologize. Irọ́ ni, wọn ò fẹ́ bẹ́ẹ̀ sọ ni. Jọ nítorí Ọlọ́run, di bó ṣe simple bí mo ṣe ń sọ yìí, ó máa bà brain ẹ, ó máa bà ọpọlọ ẹ jẹ́. Tó bá constantly, tó bá ń live in that kind of environment, tó bá ní problem, tó bá padà ṣọ́ra, kó tètè wá support lọ, kó lọ bá àwọn counselor tó máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ and everything, ó máa padà ní problem. Tẹ́ bá lọ sí kóòtù gan, ó máa padà jàre ẹ. So it's better to speak out. Nigeria ibi by Talk to me. Nísìnyí, ò ń gbé call Nàìjíríà mọ́ torí pé wọ́n ti abuse ẹ̀, but tó bá ní irú issue báyìí, tó ní any problem tó lè affect psyche, tó lè affect mental health ẹ, please send me a text or voice note. Send me a message or voice note and I will speak to you. I will call you myself. Tó bá ní problem, tó bá find ara ẹ nínú marriage báyìí, bí kìíní ṣe simple bí mo ṣe ń sọ yìí, nǹkan tí mo rí lórí ẹ̀, ó lè sọ̀yàn di nǹkan tẹ́pa ayé èèyàn máa bàjẹ́ títí ó máa fi kú. Ọkùnrin yẹn á dẹ̀ lọ scot free. Irú àwọn ọkùnrin yẹn, wọ́n ní messages tó fi ń ba ọpọlọ ẹ jẹ́, wọ́n ń work on your psyche ni. Please call me or message me. Yàtọ̀ sí yẹn, mi ò ń gbé any call kó máa look conte. Mi ò ń gbé any call from Naija mọ́ torí pé wọ́n ti abuse ẹ̀. But however, tó bá ní problem tí ọkọ ẹ fall àbí tó wà nírú relationship báyìí, jọ nítorí Ọlọ́run, má hesitate láti send voice note, send me mail, send me message. Gbogbo yín lẹ mọ nọ́mbà mi. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gaslighting náà ń pè àwọn ọkùnrin náà máa ń sábà níwà ibi ìlóbìnrin ò ní o bẹ́ẹ̀ ṣe mọ̀ kóbìnrin ò quiet, àmọ́ ṣe àwọn ọkùnrin tó máa ń quiet yẹn ni. Ẹ jọ̀ọ́, à ní dẹ́bọrú bí o gbogbo ẹ̀ lọ, a máa pàdé lórí òbò fúnfún, òbí fífẹ̀, èwo lọkùnrin gbádùn jù? Gaslighting, mo ní pé kí n wá sọ fún yín láàárọ̀ ẹ̀ torí ó lè bá yé obìnrin jẹ́ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Ire o, ó dàbọ̀.